Reasons why we must exit to enjoy our identity. 1895. The Berlin Conference of 1884 was to regulate European colonization. Mr. Abolarin Ọlásùnkànmí, ẹ káàárọ̀. Bàbá wa Ògúnmọ̀dé Monday Daniel, ẹ káàárọ̀. The stream on Spotify, kí lẹ bí mo understand? Ẹniọlá Àdìo, link wọn lẹ́ ń send sínú comment section. Tẹni ká lọ máa check. Kí táwọn èèyàn bá gbọ́wọ́ lé, kò ní gbé wọn lọ síbi tó ti máa lọ hack nǹkan kan lára wọn. So kí ni link tẹ send wáyé nísìn? Iṣẹ́ òní link yẹn ṣe lórí nǹkan tí mò ń sọ bíbá yìí? Link tẹ send wọlé yìí nísìn, bàbá wa Ẹniọlá Àdìo, what is the purpose of the link? Ẹ kàn ṣáàjú link wa, ẹni ká lọ gbọ́wọ́ lé. Ṣe release the track ni? Ṣé olórin ni yín ni? Ó ṣe jẹ́nu comment section bí ta ti ń ṣe program lẹ́kọ̀ọ́ wájú sí. Reclaim, ṣé fún ti Yorùbá nation ni? Àdúrà wa gbà, àníṣe lásán. 221, Reclaim is a new Yorùbá nation music. Ok, wọ́n ní orin kan wà tó ń pè ní Reclaim, ká lọ máa gbọ́. Kọfí gan ti tutù. Wagner out Africa Corps in Russia reinvent Sahel present. Ta ló mọ àwọn tó ń pè ní Wagner? Àwọn èèyàn ló ń pè ní ajagunta. Ẹ ṣé bàbá wa Gbàdàmọ́sí, wọ́n ní kẹ́ love and share the program. It's not a full broadcast, it's just àkànṣe fàájì lọ ni. Tony Ages, ẹ̀gbọ́n mi, ẹ wo ibi tí gbogbo àwọn Wagner yẹn dé nísìn. Ó jẹ́ ń sáré rè wọ́n àbíbà yìí. Tá a bá ń sọ nípa Sahel. So these are the Sahel, Mauritania. Ó tuntun lọ. Gbogbo ibi tí problem ti ń wá sí ọ̀dọ̀ tiwa lélẹ́yìí nísìn. So when you talk about the Sahel region, Mauritania, Mali, Niger, Chad, Sudan, Eritrea, àwọn wà lókè. Senegal, Burkina Faso, Nigeria, South Sudan, Ethiopia, àwọn wà nísàlẹ̀. Bẹ́ẹ̀ni, fàájì weekend láwà pẹ̀lú croissant. Croissant. Mo kí bàbá wa Jimoh Moses, ẹ kúrọ̀lẹ́. Àdúgbò wo lẹ́yìn wà kẹ̀? Thank you wá pẹ́ kúrọ̀lẹ́. Ṣé Australia lẹ wà ní àbí New Zealand? Ọ̀sẹ̀ tó bá wà ní Australia, New Zealand àbí China ló lè máa kí wa ẹ kúrọ̀lẹ́. Ẹ lè kí wa lẹ́kúrọ̀lẹ́ tẹ bá wà nílẹ̀ Yorùbá. Ìlú wo lẹ ti ń wò mí? Igwe James káàárọ̀. War machines. So now the Sahel region ní nísìn tí mò ń wò lórí map ní bíbá ẹ, gbogbo wọn pátá, Mauritania, àwọn Fúlàní pọ̀ níbẹ̀. Mali, Fúlàní pọ̀ níbẹ̀. Niger, Fúlàní ni. Chad, Fúlàní pọ̀ níbẹ̀. Sudan, Fúlàní pọ̀ níbẹ̀. Eritrea, Fúlàní pọ̀ níbẹ̀. Senegal, Fúlàní pọ̀ níbẹ̀. Burkina Faso gan tẹ́ ń pariwo Traoré Traoré, Fúlàní pọ̀ níbẹ̀. South Sudan, Fúlàní pọ̀ níbẹ̀. Ethiopia, Fúlàní pọ̀ níbẹ̀. Ibì kan tí gbogbo wọn fẹ́ wà ní Nàìjíríà, but Nàìjíríà tó fẹ́ wà yẹn, níbo gangan ló fẹ́ lọ ní Nàìjíríà? Kì í bọ̀, má lọ gbàgbéra mo upload lọ́wọ́. Gbogbo wọn bá ṣe wà yẹn pátá. I could not able to reach where you are on Tuesday. I was just looking at you at far distance. Ẹ bá ti rí mi, that's fine. As long as you can see me from far, that means you were there. Anybody that have picture of me, ẹ bá mi send it. I'm collating all the pictures together. All these country I mentioned, gbogbo ìlú tí mo dárúkọ yìí nísìn, Each one of them, their interest is Yoruba land. The Sahel region, òun ni mò ń wò lórí screen. Yẹn kálẹ̀ nǹkan sí Mauritania, Mali, Niger. Niger ni Buhari ti wá. Happy weekend, bàbá mi Abiodun Gafar. Ọmọ Niger ni àwọn ìran Buhari. Ó ti kú nísìn, so a lè máa sọ pé dead or alive, ó ti officially kú nísìn. Yet ó jẹ president nínú Nàìjíríà. Ó lo Nàìjíríà, ó lo ilẹ̀ Yorùbá, ó fi fún àwọn ọ̀ràn tiẹ̀ ní upper edge. Ṣe rántí pé wọ́n ń gbé train kan lọ sí Niger kó tó di pé Tinubu dé? I don't know how far that project anymore. So ilẹ̀ Yorùbá ló ti ń pa owó, ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rí owó, bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá náà ni wọ́n ń ṣe jàǹbá sí. So the agenda is real. But ẹni tá à ń sọ pé agenda is real, ó ní agenda yẹn ò rí pé a kò fẹ́ dá wàhálà sílẹ̀ ni. Okay, Ọlọ́run wà pẹ̀lú wa. So the agenda is real. So Mauritania now, màá lọ sílùú kọ̀ọ̀kan, àkọ́wò statistics wọn, population wọn, gbogbo wọn pátá, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, gbogbo wọn fẹ́ wá sí Nàìjíríà. Bóbi tó fẹ́ wá ní Nàìjíríà kò ń ṣe northern part of Nigeria, because kò sí nǹkan kan ní northern part of Nigeria, kò sí nǹkan kan ní northern part of Nigeria. Ah. Thailand has launched airstrike on Cambodia military position along the shared border, marking a major escalation in the regional tensions. Authorities from both nations have responded with conflict claim as fears of wider conflict grow. Bẹ́ẹ̀ni, they are there to wipe us away for their cow. Ó tẹ̀ jọ̀rọ̀ cow lọ. They are looking for a land. Wọ́n nílẹ̀ náà, gbogbo àwọn ìlú tí mo dárúkọ, ilẹ̀ mélòó ló wà ńbẹ̀? Ẹ mọ ibi Ọ̀yọ́, Ọ̀yọ́ lásán bó ṣe tóbi tó. Wọ́n nílẹ̀. So mo ń bẹ̀, jẹ́ kí n sáré click on. Ẹjọ́ mọ̀ bẹ́ẹ̀ yẹn wa. Ẹ ló yafẹ́ àbọ̀rúbọ̀yè, yeah. Ẹ mo ti rí, kò tí sówó ńlẹ̀ náà ni, kọ́lọ̀ ń jẹ́ kówó tètè wà ní. Bọ̀ mo ti rí, bọ̀ mo ti àdé sórí àwa ni ẹ, àwa ni ẹ. Mo wà lórí live báyìí nísìn. Ṣèbí next month náà ni à ń yanjú ẹ̀kọ́ tó tó bẹ́ẹ̀. Àdúrà àdúrà àdúrà, Ọlọ́run àbọ̀ àṣírí. Next Friday tó ń bọ̀ yìí, àṣírí àbọ̀, Ọlọ́run àbọ̀ aláṣírí. All right, okay then. Ara bùkátà tí mò ń gbé lójoojúmọ́ nìyẹn, kò easy. Ọlọ́run bó wa láṣìírí. So each one of these countries, gbogbo interest wọn pátá, ilẹ̀ Yorùbá ni. Mo kí bàbá mi, brother mi, ẹ̀gbọ́n wa Kẹ́hìndé. Wọ́n ní ẹ káàárọ̀ sà, ẹ kú ètò. Land grabber, bẹ́ẹ̀ ni, Igbo fẹ́ grab the land, Fúlàní fẹ́ grab the land, Haúsá fẹ́ grab ẹ̀, wọ́n fẹ́ grab ẹ̀, French fẹ́ grab ẹ̀, China fẹ́ grab ẹ̀, gbogbo wọn fẹ́ grab ẹ̀. Ilẹ̀ Yorùbá yìí ni. Bàbá mi Waris, ẹ̀ tí sùn. Land grabber ní gbogbo wọn, gbogbo wọn pátá, doesn't matter ẹ̀yà tó bá jẹ́. Yorùbá land nationalism, ẹ dìde ọ̀yàn ọmọ Yorùbá. Ah, Koiki kò lè ṣe é, tá bá wà ní Nàìjíríà a lè defend ẹ̀. Irọ́, ò lè defend ẹ̀ o. A lè defend anything tá bá wà ní Nàìjíríà o. Ká kúrò ní Nàìjíríà yẹn ló dáa. Mo ń bọ̀, mo kàn upload ẹ̀, mọ̀ pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ni, so mo gbọ́dọ̀ distract too much, because ká máa fẹnu kan ṣiṣẹ́, ká dẹ̀ máa fẹnu kan sọ̀rọ̀ sẹ́yìn yẹn wa. Ẹ wò nísìn, coffee nísìn, mo gbélé dé báyìí ni àbáwọn polówó ṣẹ́ni bó ṣe wà nísìn.
Àwa kọ́ là ń decide market price ẹ̀ lágbàáyé. Kòkó tó ń rí báyìí, kòkó ìlọ́ fi sí coffee. Àwa kọ́ là ń determine market price ẹ̀. Eléyìí lásán, ó ní iye tó lè fún wa if we are serious. But a ṣe wà níbi èyí jẹ yóò jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? A wà níbi èyí jẹ yóò jẹ. À ń dúró pé kí Jagaban ọmọlódé ọdẹ kò sí tó kàn, ó ń bá yé tiẹ̀ lọ. Gbogbo wọn náà lẹ̀ lọ ń lọ díẹ̀díẹ̀ nísìn. Mo kí bàbá wa Jimoh Owólabí Àrẹ̀mú, ẹ ṣé gan ni, ẹ káàárọ̀ sà. Kò ń ṣe program ni wọ́n ṣe o, ṣàkọ̀ọ́n interactive. Eléyìí ló ń pè ní ẹ béèrè ìbéèrè bí a mo lè rí kí n dá yín lóhùn. Mo dẹ̀ ń ka comment as much as I can. Bàbá wa Wàrí Jinadu ní political economy, power to determine Yorùbá land nationalism, self-determination. Ta ló mọ ìdí tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, àti pé ṣé ìdí yẹn ṣó ti di dandan pé ká kúrò àbí ká fún láyè díẹ̀ sí i? Prince Adéwálé Adédìgbà, ọ̀kan péyàn ní prince o, kan tó lè sọ pé prince nìyẹn, á jẹ́ pé ìdílé yẹn ó likely pé bàbá yìí máa jọba àbí kó jẹ́ ọmọ wọn máa jọba, kanu méjèèjì. Gbogbo everywhere la fi gbà. Now, àwọn upload mi ti wà lórí, mo ti upload ẹ̀, upload lọ́wọ́. So mo fi lọ sí àti sọ̀rọ̀ Trump, mo fi sọ̀rọ̀ Trump kankan mọ́ nísìn. Tó bá fẹ́ gbọ́ èyí tí mo ṣe kálẹ̀ wò yẹn. So tabarẹ́ tí ó fi bá wa san full price MixLR wa pé ká fi lè padà sórí ẹ̀, owó ọdún kan la fi san, àfi san owó máa san díẹ̀díẹ̀, máa san díẹ̀díẹ̀ yẹn kò pé wa mọ́. A full year subscription is $456 per year. Tó bá jẹ́ pé mò ń san ní monthly, mò ń san $38 every month. That's about almost 20, kò pé £25. So, but we're struggling with that, so I decide pé I shut it down for now. Ó ṣe priority, a ṣì ní other platform táwọn èèyàn ti lè gbọ́ wa. Now, ẹ jẹ́ ká lọ sí Mauritania. Kí ni spelling Mauritania? Mau. Mauritania is a country in Africa. Bàbá mi Jimoh Moses, wọ́n ní dandan ni pé a gbọ́dọ̀ kúrò. Kódà the Mauritania, gbogbo population wọn is 5 million. Mo fẹ́ kẹ́ máa take note. Gbogbo ìlú yẹn pátá, tá a bá gba síbí gba sọ́hùn, ká gba síbí gba sọ́hùn, gbogbo ìlú yẹn pátá, 5 million ni wọ́n. Mauritania, gbogbo ìlú yẹn pátápátá. Currency tó ná ló ń pè ní Mauritania Oguye Oguya. Capital wọn ni wọ́n ń pè ní Nouakchott. Mauritania. Mauritania is the 11th largest country in Africa and the 28th largest in the world. 90% of its territory is in Sahara. That means pé kò sí kankan tó lè jáde níbẹ̀. Ó gbẹ bí omi ni, landmass ó pọ̀ wá níbẹ̀, kò wúlò. Ẹ máa dé. Tí wọ́n bá fẹ́ lọ anywhere in Africa pé àwọn fẹ́ lọ sọ́ọ̀sì fún ilẹ̀ míì, níbo lẹ rò pé wọ́n máa lọ? The beauty of information lẹ́nu nísìn ni pé n tá a mọ̀ tẹ́lẹ̀, à ń mọ̀ ní méjì mẹ́ta bó tẹ̀ yé wa. Wọ́n ti ń bá wa fi details wá síta. Tá a bá rí ẹni tó fi support wa, ẹ bá wa máa fi sínú ẹ̀. Mauritania, ó wà lára the Sahel region. Àwọn wà lọ́wọ́ òkè. Lẹ́yìn Mauritania, Mali tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́.
A sì fi wo díẹ̀ sí nípa Mauritania. Ká wo díẹ̀ nípa history wọn. One of the Africa's newest oil producer, the Islamic Republic of Mauritania, Chonde, bridges the Arab Maghreb and the West Sub-Saharan Africa. Bàbá mi Abiodun Gafani, we don't have hope in Nigeria. Ẹ ṣé bàbá wa Kẹ́hìndé. Mo kí Reverend Teju Matt, ojúlọ́wọ́ ọmọ ọkọ ẹkúṣẹ́, Olúwa yóò fún wa ṣe, àmín. Mo máa ń fi try kí n ka Yorùbá díẹ̀díẹ̀. Bàbá wa Kẹ́hìndé ní ẹ wo brother, ìdán wo ni a máa ṣe, ó sì di dandan ká gbọ́ ká bọ́ èsì ayọ̀. Yorùbá la fẹ́ o. Ohun tí ó bẹ́ ohun tá a bá fẹ́ gbà, ohun tó bá fẹ́ gbà ní ká fún. Ẹ wò brother mi, ó di dandan ká bọ́, èsì ayọ̀ la fẹ́ o. Ohun tó bá gbà la máa fún. Òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́. So the largely desert country, Mauritania, desert, kò sí nǹkan kan tó operate níbẹ̀. Ṣorí reason tí wàhálà ṣe ń bọ̀ lọ́dọ̀ tiwa táàbà now, táàbà ní border tó dá ẹ bí Nàìjíríà ṣe wà porous, àwọn ará Mauritania, àwọn akọ máa jí sílẹ̀ Yorùbá lójoojúmọ́, wọ́n máa jí, wọ́n máa jí. Àwọn náà Fúlàní ni wọ́n, ẹ̀yà Fúlàní ni wọ́n. The largely desert country presents a cultural contrast with an Arab Berber population to the north and the black Africans to the south. Many of his people are nomad. Ṣóńdè àwọn ló ń pè ní nomad people. Àtúlọ wá ìyẹn jáde bí wọ́n ṣe máa ń kọ́ ìmọ̀ nìyẹn. Nomad, nomad. Mo ń bọ̀, jẹ́ increase volume laptop yìí.
Nomad.
Àwọn ló ń pè bẹ́ẹ̀. Ṣó ti gbọ́ àwọn tó ń pè ní nomad rè? A member of people, àwọn ẹ̀yà that travels from place to place to find fresh pasture for his animals and has no permanent home. Àwọn yẹn là bá ṣeré. Mo máa ń wonder pé ṣé àwọn èèyàn mọ tó ń ṣe, ẹ rò pé torí rí àwọn olórin tó ń kọrin tó ń distract, tá à ń jó, tá à ń wo movie lórí YouTube, àwọn yẹn wọ́n ń lọ underground. Àwọn nomad people, ó ń ṣe mad people, nomad, nomad, àwọn tó nílé, tó bá jí làárọ̀ báyìí pẹ̀lú ẹran 20,000, wọ́n ń lọ nìyẹn. Ibi tó bá dé sí lọ́sọdọ̀ ilé, wọ́n settle down síbẹ̀. Máa ń wonder pé ṣé mi nìkan ni kíní ìka lára ni? Ká tẹ̀sọ́ pé àmọ̀tẹ́lẹ̀ àti wá láǹfààní pé bàbá Akíntóyè sọ fún wa pé ṣé etí yín mélòó, ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Ìlú kan ni mo ṣe ń sọ yìí láàárín 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, nínú 10, ẹyọ kan la ṣe ń sọ yìí ó tó ń pè ní Mauritania. Reference ibi tí mo dẹ̀ ti ń ka in tí mò ń kà yẹn, orí BBC ni wọ́n post ẹ̀ ní 9th of July 2024, Mauritania country profile. They are wanderers. Ẹ ṣe gan ìgbọ́n mi, triple DRS. Wọ́n máa ń rìn káàkiri ni, wọ́n máa wá pínra wọn. Táwọn bá jí láàárọ̀, àwọn baba ńlá wọn wá ní ibì kan wà, wọ́n ń pè ibì kan ní Nàìjíríà. Tẹ́ bá dé Nàìjíríà yẹn, ẹ má dúró sí northern part of Nigeria o. Kódà ẹ má dúró sílẹ̀ Yíbò, torí ilẹ̀ Yíbò kò ń ṣe ilẹ̀ tó nọ̀ra. Wọ́n kàn sọ pé wọ́n lépo ni. Ibi tó lépo yàtọ̀ sí ibi tó ń pè ní ilẹ̀ Yíbò gangan.
Ẹ má dúró síbẹ̀ o. Bó ṣe níbì kan wọ́n pè ní ọwọ́ ibi tí ọ̀rá ọ̀rá gidi wà, ọ̀rá ọ̀rá tó yẹ pé tó bá jẹ báyìí á máa lọ tọ̀ntọ̀n. Mo kí bàbá wa Prince Bámigbádé Ọláwọlé Ògúnbájọ, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ tí ṣe program àbí kò kọ́ sí anything. Mauritania ni mo ṣe ń sọ o. Ǹjẹ́ àwọn Mauritania ìta bá ní àṣìwánu Nàìjíríà tí Tinubu ṣe tán kó gbéjọba padà fẹ́ lòmíì? Bàbá mi Bòbóyè Tèmídayọ̀, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi dárúkọ yín sà. Kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ nígbà táwa bá dàgbà tá dògbò? Kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ tí David Lammy ní ká ṣe díẹ̀ sí kó pé 50 years? Adẹ̀ nílùú kan wà láàárín wa ní Sahel region, wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé wọ́n máa ń káàkiri ni, àwọn ò níbì kankan tó ń pè ní ilé, wọn ní permanent home. Mo wish pé irú ẹ̀ ni mò ń gbé ní UK, kì í má ní permanent address. So possible, ẹ̀gbọ́n mi Triple DRS, kì í má ní permanent address, kí n jí láàárọ̀ kí n bára mi ní Manchester. Ó yá, ta ló tún máa gbà mí láyè kí n gbé ní Newcastle fúnjọ́ 2? Èèyàn wá fẹ́ communicate pẹ̀lú mi pé, "Kóìkì, mo fẹ́ send lẹ́tà sí ẹ láti Nàìjíríà, níbo ló ń gbé? Mo need address ẹ." Kí wọ́n sọ pé mo ní address. Ṣó make sense? Àwọn táwa bá gbé nìyẹn. Àwọn tó nílé, wọ́n nílé, wọ́n nílé, wọ́n ready láti nílé. Ó dà, ìwọ ọmọ Yorùbá nísìn, òun wá ẹ lára àwọn staff mi kan nísìn ẹ, mo ní kó lọ find out, Ondo lòun wà, kó lọ find out two bedroom flat, 270,000. Òun náà ní 50,000 lára, ó ní 50,000. So we expect pé ká ràn òun lọ́wọ́, ká fi 220,000 gẹ́gẹ́ bí ilé iṣẹ́ ká fi ràn lọ́wọ́, àtìyàwó àtọmọ kọ́ lè kó wọnú. Láti bí oṣù 2 nísìn, church ló ń sùn. Adẹ̀ṣẹ̀gbá ni. So àfẹ́wò pé ká fi ràn lọ́wọ́, but iṣẹ́ tó wà lọ́wọ́ wa pọ̀, so kò jẹ́ kí a tí ní opportunity láti ní kó lọ gbalé yẹn. So àná mú kọ sọ fún pé kó sì lọ check àwọ̀ èlò ni. Fúlàní dẹ̀ ń gbé lóńdó nísìn, kò nílé. Sọ̀rọ̀ yẹn ti yé yín nísìn, ṣe ti rí difference? Mo sọ fún yín pé mi ò pariwo mọ́. Ìyàwó mi sọ fún mi náà ń pariwo fún, ṣàlàyé kó ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ gbọ́ kó má gbọ́. Báyìí kankan jà àti pariwo, mo ní ṣe gbáàsì bí gbáàs gbáàs. So ìtókù ní sí ni pé kí n máa ṣàlàyé fún yín. Kò sí tí bá rí pé ní ó fẹ́ bú mi, màá pa broadcast, màá lọ, màá tún padà wá tára mi bá rọ̀. Gbọ́ pé máa pariwo ẹ̀ kò sí ẹ̀mọ́ lórí program sí. Ṣàlàyé kó máa lọ nísìnyí ni. Bóun ẹ̀ kó gbọ́, bóun ẹ̀ kó má gbọ́, tèmi nìkan ni bóun. Àwọn ọkọ̀ gbàdúrà pé kó gbalẹ̀ wa ni. Jẹ́rí gbogbo àwọn tó ń ṣeré tán, ìkan lóun kọ́, ó lọ kọ́ studio sáàárín inú igbó tó sì security. Ṣe rí pé ṣó normal? Ọmọ Yorùbá ń wá wọlé, Fúlàní ò wá wọlé. Àbẹ́ ẹ̀gbọ́ Princess Gbadebo, ìran kan wá wọlé tó fẹ́ fi ra, tó fẹ́ fi kóyàwó àtọmọ sí pé kórí ẹ̀ lè máa rábì kan tó máa sùn, tó máa jí. Ìran kan ń bọ̀ nílẹ̀ wa, ó lóun ò nídìílé, ẹ̀ ṣáà fọ́, ẹ̀ ṣáà jẹ́ kóun fi ṣe apẹ̀rẹ̀, kó gégi, kó gbápẹ̀rẹ̀, kó máa sùn, kó máa jí. No rent, no nothing. Ta ló mugọ̀? Ta ni òmùgọ̀? Ṣé àwa lòmùgọ̀ ni àbẹni tó dé tó jẹ́ àjòjì tó rent ilé nílẹ̀ wa? Kò rẹ́. Ṣé mi lè gbé ní London kí n má rent ilé? Ilé ló ń díjà lẹ̀ l'abroad. Ó tí gbọ́. Ó lè dé nísìnkú ní fẹ́ dé sọ́dọ̀ mi. Báwo ló ṣe fẹ́ dé sọ́dọ̀ mi? No, you can't. Wàá lọ gba hòtẹ́ẹ̀lì mi àbí kí n bẹ́ẹ̀ gba Airbnb. Ìwọ tó ń bọ̀ gbọ́dọ̀ mọ ibi tó fẹ́ dé sí. Ilé, ilé.
Ló ń díjà lẹ̀ láàárín family to family tó bá dé abroad. O mọ̀ wá kí n ṣàlàyé fún ẹ, màá sọ díẹ̀ fún ẹ. Torí brother tó dé yẹn ẹ tó kúrò Nàìjíríà tó lọ bá sister, wọ́n máa padà jàgbẹ̀yìn ni, torí pé nígbà tí sister ti lọ ṣiṣẹ́, òun tọ́nà lé sílẹ̀, ó ń wo Netflix, kò tí ì ṣiṣẹ́, bí ó kàn wá ṣọlidé ni, ó wá tan gbogbo náà sílẹ̀ yàlà, iná tó tàn sílẹ̀ Nàìjíríà. Ó ń dáná lójoojúmọ́, ó ń plug omi lọ́dọ̀ nílùú òyìnbó. Ìwọ̀nba omi tó nídìí ló máa plug. Ó kò lè plug gbogbo omi because á jẹ owó náà. Ọmọ Yorùbá ń wá owó lé, Fúlàní dé, ó náà wò nídìí, ó ní kí ló fẹ́ fún lé. Àdúgbò kan wà lẹ́kọ̀ọ́, mo fi dárúkọ àdúgbò yẹn. This was even far back in 2015, nígbà tí wọ́n kọ́ wálé. Wọ́n á realize pé àwa jí jáde níjọ́ kan nìkan bíi 5, wọ́n á rá àwọn èèyàn tó sùn síta. Wọ́n á bẹ̀rẹ̀ pé, "Ah, àwọn ilé tó sùn síta yìí." Wọ́n ní àwọn tó nílé yẹn, wọ́n ní kó máa sùn síta kó lè máa bá wọn ṣọ́ ilé. Àwọn èèyàn rent ilé, but àwọn tó nílé wọ́n accept pé wọ́n lè sùn síta. Ọ̀kadà wá ọlọ́wọ́ bá o. Mo bèrè ilé nìkan ní Ìkòyí ní sí, wọ́n ní 3.5 million. Àwọn tí Dangote kó wá yẹn, níbo làwọn sùn tó ń jí? I'm sure pé Dangote fún wọn nílé. Olówó ni Dangote náà, bàbá àlàyé. Ẹ ti gbàgbé àwọn Dangote kó àwọn kan dé láti Katsina, ó náà máa bá òun roko. Àwa Yorùbá, we play too much. Mauritania, ìwọ̀nba tàtẹ̀ gbọ́ nípa wọn yìí nísìn, ó jẹ́ kẹ́rù máa bà wá. And these are meant to be our neighbors in Nigeria. Èyí náà ṣe tí ìsẹ́gbẹ́ o, bó lè jẹ́ pógì lẹ máa mú pẹ̀lú àkàrà, kọ́fì lè mímú pẹ̀lú croissant àti fish roll. Kò ń ṣe gálà o, gálà Nàìjíríà yẹn kò sí nǹkan kan náà mọ̀. Nígbà tí gálà ṣì dá bẹ́ẹ̀ bí 20 years ago, gbogbo gálà tẹ̀ ń jẹ nísìn, mo láìkẹ̀ kan gbà kan bọ̀ nísìn, ẹ̀tẹ̀ mọ́ tó fi ń ṣe àwọn ẹ̀yà kan nìyẹn. Àwọn yẹn burú, gbogbo yín náà ẹ ti mọ àwọn ẹ̀yà yẹn, àwọn burú, fake ó kọ́ àwọn yẹn. Wọ́n ti pa àìmọye kidney ẹlòmíì. Ẹlòmíì báyìí, kidney tó sì gbé sára báyìí kò function dáadáa mọ́, bọ̀ kò lè mọ̀. Máa mu àwọn alcohol tó mú yẹn, fake ló mu tó bá mọ̀. Gbogbo yín ṣáà ti mọ àwọn ẹ̀yà yẹn, ká má dárúkọ wọn. Ó ṣá ẹ̀ ṣáà ó yẹ yín, ẹ mọ àwọn ẹ̀yà yẹn. Ó mọ̀ wọ́n náà, àwọn náà ní agenda tó dá rárá. Ṣé wọ́n mọ̀ pé fake product tó ń tà fún wa yẹn, wọ́n fẹ́ fi eradicate àwa náà kúrò lórí ilẹ̀ wa ni? Láwọn yẹn kan ṣe ń fi màálù jẹ oko, làwọn náà ń ṣe fake product. Wá kó oògùn dé, oògùn tó ń kó bọ̀ ti expire o, wá ṣẹ̀ tó wá change date ẹ̀. Ó ti mọ àwọn ẹ̀yà tí mò ń sọ yẹn. Mr. Jaye TV, mo rí message yín lórí ọ̀rọ̀ TikTok. TikTok kan ti gbẹ́mi dànù sẹ́gbẹ̀ẹ́, wọ́n jẹ́ kí n ṣe live. Wọ́n ní tó bá dé on the 28th, but wọ́n ṣàjẹ́ kí n máa post. I'm not really worried about that. I'm not more concerned about life on TikTok. Tá bá rí ṣe, fine. Tá bá rí ṣe, but at least mo kàn fi ń follow chief lórí TikTok ni. Ẹ̀gbọ́n mi mọ àwọn tí mo so Triple DRS nìkan ló mọ ẹ̀yà tí mò ń sọ, àwọn tó kù ò mọ ẹ̀yà tí mò ń sọ. Prophet Rufus, wọ́n ní wọ́n gba ilẹ̀ Yorùbá tán, ojú yẹn á já. Ah, kí ló dé tí life mi tán lórí? Kí ló tó gbé mi kúrò lórí life mi ní nísìkẹ̀ lórí Koiki Media táì tí parí ètò? We play too much, àwa Yorùbá. Ẹ jẹ́ ká continue lórí àwọn Mauritania tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká continue lórí wọn.
A ti mọ̀ pé nomad people ni wọ́n. A dẹ̀ ti lọ wo meaning nomad.
Nomad.
A member of people that travels from place to place to find fresh pasture for his family, for his animals, and has no permanent home. That means pé nítorí pé desert lọ́dọ̀ tí wọ́n pay cash ṣàlàáfíà mo kí owó ẹ̀yìn ti láàrò, nítorí pé desert ní ọ̀dọ̀ tí wọ́n ní Mauritania, so wọ́n ní ibi tí omi wà. Níbo dẹ̀ lómi wà? Níbo lọ́lọ́run fi omi sí tó pọ̀? Ó fún àwa Yorùbá. The wither of their grassland forced the nomad of Sahara to descend into the Nile Valley. Wọ́n àwọn wà lókè, wọ́n wá ń bọ̀ wá sísàlẹ̀. Ìyẹn àwọn Mauritania láṣẹ wà lórí ẹ̀ o. They are sometimes described as the nomadic, a various itinerant populations who move among densely populated areas to offer specialized service to their residents, external consultant. Àwọn nomadic people. Wọ́n wábi tí àwọn màálù wọn ti máa jẹ oko. So àti ní idea àwọn Mauritania. European traders began to show interest in Mauritania in the 15th century. France gained control of the coastal region in 1817 and in 1904, kò tí sí Nàìjíríà. As at 1904, they are already making plan that a country that was met, Yoruba Empire, ìran ọmọ Yorùbá tó ti ń bẹ for thousands of years, not 1,000, not 2,000, 14,000 years plus. Bàbá Akíntóyè jẹ́ kó yé wa nípa báwọn Portuguese ṣe dé ní 15th century. Nígbà tó dé, wọ́n realize pé ah, àwọn ilé tí ń ṣe ìjọba. It's okay, Mr. Jaye, tẹ́ ẹ bá mọ̀ pé mo wà live, tẹ́ bá pè yàn ṣe problem. Àwọn eléyìí, àwọn ẹ̀yà yìí ní 15, ṣé wọ́n mọ̀ pé ní 15th century yẹn, àtọ̀ tó bí èmi àti ẹni èní àtẹ̀yìn àgbàlagbà tẹ́wà in their 70s lẹ́nìí, tẹ́wà in your 80s, àti bàbá Kítóyè, ṣé mọ̀ pé àwọn àtọ̀ yẹn, àwọn bàbá wa kan náà ni àwọn ìyá wa kan tó ń gbé nígbà yẹn, àwọn defend ilẹ̀ yẹn, àwa wá ní kí àwọn àtọ̀húnrìn kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Àwọn tó bí àwa, bàbá tó bí èmi nísìn, Alhaji Ọmọ́táyọ̀ Kóìkì, tí ó ń gbọ́, bàbá tó bí òun, bàbá tó tún bí bàbá yẹn, bàbá tó tún bí bàbá yẹn, wọ́n wà lára àwọn generation tó gbé ní 15th century. So kí ló wá dé táwa kan wá ṣẹ̀ wá ń sọ nísìnyí pé ẹ ká ṣe sùúrù díẹ̀, ẹ ká ṣe sùúrù díẹ̀, gbogbo ẹ máa dán mọ́rán, ká má worry, ẹ àwọn tàtọ̀húnrìn, àwọn nomadic wọ́n lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kò séwu rárá, gbogbo ẹ máa wà okay. Ṣé ẹ̀rù ń bà wá ni? Ẹ̀rù ń bà wá fún Tinubu? Ẹ̀rù ń bà wá fún Fúlàní? Ta là ń bẹ̀rù? Ok, níbo ni grandfather tí ń wà? Níbo ni grandmother yín? Ta ló sì ní great great, ta ló sì ní, not your grandmother, kò ń ṣe màmá tó bí yín, màmá tó bí màmá yín, èèyàn mélòó ni màmá yẹn ṣì wà láyé? Mr. Fẹ́mi Ṣọ́bànjọ, mo kí ń sa ẹ̀ka ọ̀rọ̀ sà. Èèyàn mélòó ló sì ní màmá màmá ẹ̀ láyé? Màmá tèmi nísìn, màámi, màmá tó bí èmi, Màmá ẹ̀ tó bí àwọn náà, àwọn ti jáde láyé. Ẹni tó bí màmá yẹn, that shows pé gbogbo wa máa wáyé yìí, a máa lọ. Àsìkò tá a máa lọ láàmọ̀. Ikú dẹ̀ máa ń dùnyàn, ó depend on bíyàn bá ṣe bó bá ṣe kú. Ẹ mọ̀ pé tíyàn bá kú ní ọ̀dọ́, á dùn èèyàn bọ́n. Tó bá kú ní àgbàlagbà, á kọ̀ dùn díẹ̀ pé ha, orí ayé gbé. Kí ló wá ń bà wá lẹ́rù? Ikú tá à ń sá fún yẹn, kí ló ń kìgbà ó là ní kú? Torí àwọn tà náà defend ilẹ̀ yẹn tó fi kú, àwa wá náà fẹ́ kú, but ilẹ̀ yẹn dẹ̀ fẹ́, ó fẹ́ kúrò lọ́wọ́ wa, a dẹ̀ fẹ́ defend ẹ̀. Okay, ó fẹ́ bímọ, Ọlọ́run á jẹ́ ká rí bí. Àwa tá ti bí gan, a fẹ́ bí sí, à ń gbàdúrà ká bí sí ẹ̀, torí bàbá tó bí mi, ó bímọ rẹpẹtẹ, ó rówó tọ́jú àwọn ọmọ tó bí. Ìyí tí wọ́n bí lẹ́nìí nísìnyí jẹ́ òun rówó tọ́jú ẹ̀. Ta bá ń bẹ̀rù pé n tó ń bọ̀ àfẹ́ jẹ́ kó pa wá, but ó ti ń mẹ̀mí wa lọ ní díẹ̀ díẹ̀ díẹ̀. Ó lè má pọ̀, but ó mẹ̀mí ọmọ Yorùbá lọ. Àwọn ọmọ Yorùbá tó ń lọ yẹn náà, ẹ̀mí kan náà làwọn náà. Ẹ̀mí tó yẹ kó sì jáyé, ó ti mú lọ. Wọ́n gbé yàn hospital, kò síná tó máa fi operate ẹ̀, ẹ̀mí yẹn wá bọ́lẹ̀. Ṣó yẹ kẹ́mi yẹn bọ́lẹ̀? Tó bá yẹ pé system tó ń ṣiṣẹ́, tó bá yẹ pé system tí bàbá Awólọ́wọ̀ fi sílẹ̀, ṣó yẹ kí UCH rí bó ṣe rí yẹn? Ìbéèrè ni o. Ẹ mọ̀ pé mi ò mọ̀ kankan. Mo kí bàbá wa Adéwùnmí Taofik. Tó jẹ́ kí UCH, ṣó yẹ kó wà bó ṣe wà yẹn? Kí ló dé táwọn gómìnà tí wàá ṣe ń sá lọ gba treatment l'abroad? Àwọn ò ṣe gba? Kí ló dé tákérédolú up to tẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, kò fẹ́ kẹ̀mí ẹ̀ bọ́, ó ní kó gbé òun lọ sí Germany? Kò ṣe gbé lọ sí, kò ṣe gbé ẹ̀mí ẹ̀ lọ sí Ondo General Hospital? Ṣe bóun ni gómìnà? Ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ jábọ́ náà ni o. Iṣẹ́ ọwọ́ ẹ̀, torí mi ò lè sọ pé kọ́lọ̀ ń fọ̀run kẹ, torí mo mọ tó ṣe. Báwo mo ṣe máa ní kọ́lọ̀ ń fọ̀run kẹ? Mo mọ tó ṣe ni. Ṣé ẹ̀yin mọ tó ṣe? Iṣẹ́ ọwọ́ ẹ̀ kọ́ fi dájọ́ fún. Ajímọ̀bí dà? Ilé tó rà sí Amẹ́ríkà, ṣé ẹ̀mí ẹ̀ sì ń gbé níbẹ̀? I'm sure pé àwọn ọmọ yẹn ti tà dànù, tó àwọn ọmọ tàgbà dé. "Dad, you have house in America? Wow, I don't want to live in Texas. I want to live in New York." Ó ta lé dànù nìyẹn, kó wá sí New York ní tiẹ̀. Àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó gbé níjọ́ náà lọ́hùn, wọ́n ṣe gbogbo ohun tó yẹ kó ṣe pé àwọn Fúlàní fi gbalẹ̀ yẹn nígbà yẹn náà. Gbogbo alágbóríṣiríṣi tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ wọ́n ọ̀gbá ni wọ́n gba Kwara mọ́ wa lọ́wọ́ tán, wọ́n ti gbà tán mọ́ wa lọ́wọ́. But àwa wá fẹ́ build the empire, a fẹ́ build empire níbi tá a wà. Ẹni tó wà nílé náà fẹ́ ṣe ìwọ̀nba tó lè ṣe, but I consider enemies within and enemies outside, ọ̀tá nú ilé àti ọ̀tá tó wà níta. Àwọn méjèèjì wá ń ṣọṣẹ́ fáwa. Àwa wá wà láàárín wọn, wọ́n wá ń squeeze wa, wọ́n box wa mọ́nú ilé. Ṣé mọ̀ pé kí àwa máa expand? Kí n pè é nísìn láàárọ̀ pé àdèjọ ṣàdéhùn pa máa pàdé ní Vienna. Èmi ti dé Vienna, kí ló ṣẹlẹ̀ tẹ́yàn tí àwọ̀ fún mi visa ní sa? Èrè pé kò make sense. À ń bẹ̀rù. There is still room for us to change our reason to be scared. Ká yọ ọ̀bẹ̀rù kúrò lára. Ẹ jẹ́ ká lọ sí the next country tó ń pè ní Mali. Ta làwọn náà? Irú èèyàn wọn ni wọ́n? Ká kọ̀ lọ mọ̀ wọn náà ni. Ká lọ mọ irú ẹ̀yà táwọn náà jẹ́. Ká lọ sí Mali. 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 Mali, officially Republic of Mali, Is a landlocked country in West Africa. It is the eighth largest country in Africa with an area over 1.2 million square kilometers. Population tí wọ́n gbérí díẹ̀, 23.7 million according to World Bank ní 2023. CFA làwọn náà ná. A dẹ̀ ti mọ gbogbo ìlú tó bá ná CFA, a ti mọ ibi tí Genesis wọn ti jáde, French or France ló colonize wọn. Ẹ jẹ́ ká lọ wo bí a lè rí profile tiwọn náà, bí a lè rí nǹkan kan mú jáde under their profile, ká mọ irú ẹ̀yà táwọn náà jẹ́ àti irú èèyàn tó jẹ́. BBC náà la máa tún lò. Ẹ̀ràn páwọn olówó lọ́wọ́. Bàbá mi Waris Jinadu ní the English gave most sub-Sahara up to the France. Why? Ṣé wọ́n ṣe deal ni? Kí ló dé tí English gbé gbogbo bẹ̀yẹn fún France, táwọn wá mọ́wọ́ sàlẹ̀? Ṣé English tètè rí pé góòlù wà ní Ghana, góòlù wà nílẹ̀ Yorùbá, góòlù wà ní this? According to the BBC, ní July 28, 2023 ni wọ́n kọ profile yìí. Once home to several pre-colonial empires. Ah. Bàbá mi Waris Jinadu, àwọn máa ń kàwé dáadáa, àwọn gba oyè tó pọ̀. Ìyá wa kí Yẹmí Fọlákẹ́ ní Ọlọ́run á jẹ́ kó tètè yá o, ọmọ aládé, more strength. Koiki, you are doing great. Iṣẹ́ tí mo gbà náà ni gbogbo wa máa jèrè ẹ̀, àní ṣe lásán. Wọ́n ní Mali, ibi táwọn colonial, pre-colonial time yẹn, nígbà tó ń ṣayé, wọ́n ṣayé báṣubàṣu, wọ́n sì ń ṣe nísìnyí, but under G ló ń ṣe. Under G tí mo mì pé ó yá, gbé Tinubu síbẹ̀, kọ́mọ Yorùbá máa rí Jagaban, kí ni wọ́n máa dùn, kọ́dẹ̀ máa ṣe under G lábẹ́ under G. Ó ṣàmọ́ tán pè lọ́ndà G ẹ̀ under G. Òmùpáwá kan rí Tinubu ni á, ọmọ Yorùbá tàtà, ó fi ibi pa wá, adúpẹ́, ó fi ìyà jẹ wá, adúpẹ́, kò sí security, adúpẹ́. Under G, ó tún ti fẹ́ gba loan ₦33 trillion. Ẹ mọ̀, ẹ ti gbọ́ nísìnyí, ọmọlódò ọdẹ tó bá tẹ̀ gba 33 trillion yẹn, kó tẹ̀ dá sí South West nìkan, ẹ̀ kó pọ̀ jù ni, kó fi tọ́jú wa. Bàbá wa Táíwò Bánúsọ ní it was an agreement. Ìyẹn ni agreement tó jáde ní ta fi pè ní Berlin Conference. Nínú Berlin Conference yẹn lọ ní ó yá, Germany, níbo ni wọ́n fẹ́? Owó wo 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 ẹ̀fẹ́ mi ní bíbá France, ẹ má àwọn ní káwọn má bára wọn jà, káwọn pin mọ́ra wọn lọ́wọ́. Bàbá mi Ọlá Tony Ages, Mr. Koiki, check the real indigenous people are Bafo before push to Senegal in third century. Yorùbá Nation Láfẹ́ TV, Hong Kong làwọn wà, ibẹ̀ làwọn ti ń ṣe ayé pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n náà débẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa Berlin Conference lẹ́ẹ̀kan, ta ló rántí? Wọ́n wá ní here is more detailed explanation. Regulating colonial competition. The conference was convened by Otto von Bismarck, the German Chancellor, in response to growing tension and competition among European powers vying for control of African territories. Ìyà ti jẹ wá ti pẹ́. Ọtí tó kò máa ń yà mí lẹ́nu ni pé báwo ni gbogbo kìíní ẹ̀ ṣe wá lọ pé pẹ̀lú báwa náà ṣe b'Elédùmarè ṣe dá wa dáadáa, ta máa ń gbọ́ pé àwa náà a tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, báwo ló ṣe wọlé sí wa lára? Ṣó wọn àwọn alálẹ̀ kó gbà fún wọn ni, àbí wọ́n gbà bọ̀dẹ̀ ni? Ẹ̀wọ̀n, sometimes you just sit down and start asking. Wọ́n ní àwa náà wẹ one strong empire, àwa náà tóbi dáadáa, all of a sudden gbogbo ẹ̀ dẹ̀ fall apart. Ṣé bọ́ ṣe ń ṣe náà nísìnyí nìyẹn? Ó yá, lọ wá àṣírí jáde o, màá fún ẹ ní $10. Tó bá ti mọ àṣírí yẹn, ìwọ mo wá fèmí. Tó bá wá má àṣírí fún wọn tán, wà wá ní $10 yẹn dà. Mo fíìmù kan tí mo ní mò ń wò lánàá, Trigger, Ẹ mọ̀ pé mo sọ ná program tààrọ̀ ẹ̀, wọ́n pè ní Trigger. Nínú fíìmù yẹn, àwọn kan wà, cleaners ló máa ń pè wọ́n. Àwọn máa ń bá àwọn èèyàn pààyàn ni. Tó bá pa àwọn èèyàn yẹn tán, wá clean up, wá ó tẹ̀ ní rí fingerprint débi pé kíní. Wọ́n wá gbéṣẹ́ kan fún wọn. Arákùnrin yẹn ò tí kú tán, ó wá ń sọ fún wọn pé ẹni tó gbéṣẹ́ fún yín, Triple DRS ní is not alálẹ̀ o, is the greediness of those who were ruling class people. So àwọn tó ń gbé ní títọ̀ òun níjọ́ náà lọ́hùn, ṣé àwọn ni wọ́n tà wá dànù? Mò ń bọ̀ níbẹ̀ yẹn, ẹ bá mi dè mọ́bẹ̀. À ń sọ nípa bí, because tá a bá ń gbọ́ pé àwa náà jagunjagun ni wá, a strong, a ṣe this, a ṣe that, the question down is, báwo ló ṣe take over gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá? A ti gbọ́ Àfọ̀njá, a ti gbọ́ this, but how come, báwo ló ṣe di pé we lost all the territories to the Europeans precisely? A mọ̀ pé wọ́n lu àwọn Fúlàní láti fi jàjà yẹn, because iṣẹ́ tí Britain mọ̀ ń pẹ̀ nìyẹn. Àwọn máa ń lo àwọn èèyàn, àwọn máa dúró sí ìyẹn. Mo ṣe ní Jagaban wà lókè nísìn. Ẹ hàn pé Tinubu là ń rí báyìí nísìn, Tinubu ló ń present sí wa, but ṣé tòótọ́ Tinubu ló ń control ní background? Ìbéèrè ni o, kò mú jà dání. Clandestine, ẹ mọ̀ pé mi ò gbọ́yìnbó, ẹjẹ́ a máa lọ wá ṣé àwọn òyìnbó tẹ́ máa ń sọ yẹn. So kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé kí n má gbàgbé movie tí mò ń bá lọ yẹn. A ṣe program akọ̀ ń káàkiri ni o, torí tí bá gbàgbé kankan ẹ̀hẹ́n. So eré òun ṣe program, akọ̀ ń ṣe ìtàn pè ní open. Ẹ̀gbọ́n mi triple ẹ̀rọ kẹ́yìn lọ school, ẹ̀rọ pé project manager dẹ̀ lẹ́yìn, kí la máa polú tá à ń ṣe nísìn ẹ̀hẹ́n. So phone line náà dẹ̀ ti ṣí. Ẹ jẹ́ ń gbé sí, torí ìgbà tí bá wà London, mo fi láì káwọn èèyàn máa pè kó máa ring. So kí in case tabarẹ́ tó bá fẹ́ pè, so ó ti wà on nísìn, tabarẹ́ tó fẹ́ dá sí. Èèyàn kan ní surprise big man. Ṣé big man ni mí? Adúpẹ́ fọlọ́run. Bàbá wa Diamond, ẹ wọlé, ẹ kí wa. Báwo lẹ ṣe máa wọnú broad sensitization? Àwọn law school, bàbá mi ti Ọlọ́run ní pọ́, àwọn kàwé wọ́gọ́ ìbò kí Grandma Stella Akin Oyèwọlé, ẹ káàbọ̀ mà. Wọ́n ní Olúwa yóò gbà fún wa o. Ẹ ṣé. Tinubu is just a figurehead, no be Tinubu dey control. Bàbá mi Fẹ́mi Michael, ṣẹ́yìn lẹ wà ní Switzerland? Bàbá mi Fẹ́mi, ṣé account yẹn nìyẹn, YouTube account yín? Àwọn wá sí London, kódà wọ́n wá sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá, in the hope pé rally máa tètè bẹ̀rẹ̀. Bàbá dáadáa ni wọ́n. Ìyàwó Princess Gbadebo ni it's because we don't have good leaders in Africa country. Can you see good leader in Libya? Gaddafi, what happened to him? He was killed. Bàbá mi Táíwò Bánúsọ ni they tricked our ancestors. Àwọn tí ń bá mi mú jáde dáadáa, wọ́n ní wọ́n tàn àwọn bàbá ńlá wa. They did legitimate trade with them, pé àwa ṣe òwò tó jẹ́ legit, òtítọ́, before introducing charities or building missionary schools, before gradually introducing indirect rules. Ìyẹn mo ṣe ní àwọn òyìnbó á máa lo ọgbọ́n. Ẹ bá mi kọ síta, akérékéré ayé kérékéré, ẹ ti yé yín, ẹ bá kọ́ máa tún kà dáadáa. Wọ́n ní your audio is gone on Facebook. Látọ̀dọ̀ yín ni network MTN lẹ́ ń lò, àbí Airtel àbí Glo? Ẹ jáde kẹ́ wọlé padà. Clandestine, àwọn tó kàwé ló máa ń lo àwọn òyìnbó ńláńlá bẹ́ẹ̀ yẹn, àwọn bíi Professor Wọlé Ṣóyínká àti bàbá mi Waris Jinadu. Bàbá yẹn kàwé gan. Àwọn ọ̀dẹ́ ìfẹ́ máa gbọ́rọ̀. Tó bá jẹ́ pé a follow bàbá yìí, bàbá tó ń pè ní Waris Jinadu yìí, tó bá yẹ pa gbọ́ gbogbo tó ń sọ fún wa láti bí ọdún 5 tá a lo náírà, Nàìjíríà máa ti fọ́. But a fẹ́ lo náírà, gbogbo wa la sì fẹ́ máa ná náírà. Tó bá jẹ́ pé wọ́n bá wa 1,000 Yorùbá people tá à ń ṣe Yorùbá Nation, a fọwọ́ kan náírà fún ọdún 5, ẹ̀ á ti ní impact lára Nàìjíríà. But èmi náà sì lo náírà, ẹ̀yin náà lo náírà, àwa náà fẹ́ gba country. Àwọn kan wá ń gbé ọ̀nà jáde pé carry alternative. Àwọn kan condemn ẹ̀, kàkà káwọn náà mú opportunity míì wá pé ó dáa, tá a bá fẹ́ rúbà, ẹ fún wa náà another alternative, ká destroy náírà yìí, ká má rí lò. Ẹ fẹ́ yẹn, ẹ̀yin alábòdè, àfi kẹta kan jẹ́. Ẹ̀hẹ́, kí lẹ sọ jàre, bàbá mi Yorùbá? Aré aré kérékè.
Àwọn òyìnbó ló níyẹn lọ́wọ́. Ọgbọ́n àrékérekè, ọwọ́ òyìnbó ló wà. Mú èrè fẹ́lẹ̀ yìí, tún gbà lọ́wọ́ kejì lẹ́wọ́ ẹ̀yìn. Wọ́n ń pe kinní kan ní
Clandestine.
Kept secret or done secretively. Ìyẹn làwọn kan ṣe ń sọ pé Ìgbòho tó tún lọ́wọ́, ṣé kò ń ṣe pé ó fẹ́ lọ dọ́gbọ́n o, àbí? Torí gbogbo táwọn bàbá Afẹ́nifẹ́re ṣe nìyẹn tí gbogbo wọn fi ń dàgbà tó fi lọ báyìí nísìnyí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe ti rò pé Yorùbá Nation náà á gbàbọ̀dè fún yín? Mò ń gbọ́ ẹ̀kan náà, àwọn ní yamayama broadcast kejì yẹn, kí n má fún wọn ní platform, máa dárúkọ wọn. Ẹ ṣáà ti mọ̀ tó wà London yẹn, ó ń sọ jágbajàgba. Mò ń gbọ́, mo kàn gbọ́ díẹ̀ lánàá tó ń sọ. Ìtò easy jù níláyé yìí, òun là ń ṣe nísìn. Kíyàn jókòó báyìí, ẹni kan máa bọ̀ ń lé ṣèbémi tẹ̀ lọ́lé pẹ̀lú Ìgbòho. Mo gbọ́ tìyẹn, mo tún gbọ́ èyí tí mo lọ bá ní ẹ mọ ibi tí mo wọ plane lọ bá kan, ẹ ti rántí, ká má dárúkọ wọn. Ìyẹn ṣe, ó ṣe program orúwé ní, mo kàn gbọ́ gbogbo tó ń sọ, kò. Mo wá ń wonder pé ṣọ́nọ́mà. Ẹ jẹ́ ká padà sí èyí tá a ṣe ń bá lọ. À ń sọ̀rọ̀ Mali, ó mú wa lọ sáwọn area kan nípa ìran tó ń pè ní àwọn Mali yẹn náà. Ibi tí a lọ débẹ̀ ni pé à ń sọ̀rọ̀ nípa ibẹ̀ gangan ní the pre-colonial empires tó bá níbi tó pẹ́ sí jù, tó jayé jù, ibẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àwọn mad people, àwọn tó rí ń ta wọ́n. Pre-colonial time, pre-colonial empire, empire làwa náà. But àwọn tó ń gbọ́ mi nísì tí ń jẹ́ kó yé mi pé Kóìkì, wọ́n trick àwọn ancestors wa ni. Àwọn bá tọ̀hún, àwọn bá tàná, àwọn bá wọn ṣòwò genuinely, legitimately. Mo fẹ́ ta ilé ẹ fún wa lélẹ̀, àwọ̀ ọ̀nà ilé ẹ̀yẹn gba ilé káwa gba tọ̀hún. Wọ́n wá rí pé èyí nìkan tó pọ̀ bíbà yìí, ìyà ń jẹ àwọn náà lọ́ṣẹ́ wá bá wa o. Báwa náà ṣe lọ bá wọn nísìn, tó yẹ pé tó bá mú pounds, £10 dání nísìn, á fún ẹ ní ₦20,000 láàárọ̀ yìí. Mo kí bàbá mi Adékúnlé. Well done, Mr. Koiki. Listening to your program always inspired me and made me know the real value of my tribe, Yoruba people. Brother mi Abiodun George, ṣe wá sọ̀yọ́ torí mo rò pé mo rí fìrífìrí yín, torí pé tẹ́ ẹ̀ bá wá, ojú tì yín ní ọ. Tó bá yẹ pé ẹ bá pè wá, bó bá tẹ̀ jẹ́ 20,000 kékeré àfún yín, torí mo rò pé mo rí fìrífìrí yín rárá, kò dẹ̀ da. Mo mọ̀ pé gbogbo èèyàn kan ló gbọ́ pé Ìgbòho ń bọ̀. Àwọn tó lètò ló ṣe bẹ́ẹ̀. But the fact that tẹ́ bá ti gbọ́ pé Ìgbòho wà ní Ọ̀yọ́, tẹ́ dẹ̀ wà ní Ìbàdàn, bí wọ́n bá gbé ọ̀kadà, á rúyàn débẹ̀ within one hour. Torí mo rí fìrífìrí yín rárá, bí àmì mo wá wrong. Ẹ jẹ́ ká padà sórí Mali. A ti sọ ti Mauritania, a wà lórí Mali. Once home to several pre-colonial empire. Àwọn colonial empire yẹn, ẹ wá òdà ṣẹ́gun ipò rẹ̀ bọ́dì. Àwọn ló ń pè ní France, Germany, UK. Gbogbo wọn wá ń bára wọn jà, wọ́n ń jà sílẹ̀ onílẹ̀. Ẹ rò pé funny. Wọ́n wá pera wọn jọ ní Berlin Conference. Irùngbọ̀n wọn máa ń lọ báyìí, irùngbọ̀n wọn máa ń lọ báyìí, wá wá gbé sígà sẹ́nu báyìí. Bàbá àgbà bára wa jà náà, ibo ni wọ́n fẹ́ níbẹ̀? Èmi fẹ́ bí ọ̀nà ọwọ́ òkè yẹn làwa fẹ́. Ẹgbà tó ti fẹ́wọ́ òkè, kí ló ń bá British jà fún? Jẹ́ kí British wọ́n wọ̀ sàlẹ̀ náà. Ìtabádẹ̀ fẹ́ lọ́wọ́ British, wọ́n máa fún wa táwa náà bá fẹ́ lọ́hùn. Ṣé ká kọ́kọ́ change owó wọn kọ́ máa lo CFA? Gbogbo central bank wọn kó wà ní France. Gbogbo góòlù tó ń bẹ Nàìjíríà kọ́kọ́ wá sí Britain.
Mo kí bàbá wa Yínká Ògúndélé. Ẹ wo bó ṣe ṣe wá. Wọ́n wá ń decide wa ní 1884. Mali wá já sọ́wọ́ France. Àwọn èèyàn ti wá jágbọ́n nísìn pé hey, kò lè rí bẹ́ẹ̀ mọ́. Burkina Faso bá dìde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń já mọ́. Ìlú mélòó ló ti já mọ́ France lọ́wọ́? Báwo dà pé Mali náà ti já mọ́ wọn lọ́wọ́? Mali, Niger, Chad, Burkina Faso, ṣé mo right? Ó dà pé mẹ́rẹ̀ẹ̀rin ti já mọ́ France lọ́wọ́ báyìí. Kí lẹ sọ, bàbá mi Waris Jinadu? Wọ́n ní French Sudan was a French colonial territory in the Federation of French Africa from and in 1880 up to 1959, one year before independence of Nigeria, when it joined the Mali. Ẹ support wa ká rówó, ká fún wa lówó, ká fi ṣe gbogbo tá a fi ṣe o. Bàbá mi Táíwò, wọ́n ní we sold palm oil, kòkó. Ara kòkó yẹn náà lélẹ̀. Wọ́n lára nǹkan tá ta nìyẹn, kòkó. Tó bá wọn tó ń pè ní kòkó, òun lọ́ fi sínú chocolate tí mo ń jẹ tó ń pè ní croissant. Palm oil, epo pupa. Tó bá mọ epo pupa, wàá sáà máa gbọ́ pé àwọn babaláwo á máa tọ́ epo sórí Ògún. Ah, Belgium, àwọn yẹn máa ayíká. Princess, ẹ má sọ̀rọ̀ Belgium yẹn o. Àwọn yẹn ayékáyé làwọn yẹn jẹ́. Ṣe làwọn yẹn tẹ̀ sọ pé ó sọ Congo di the annexation of their country. Bí bàtà bá ní country wa kan wà mẹ́yẹn o, ìtabáṣà tí nídìí ká lọ máa kó wá níbẹ̀. Belgium, wọ́n burú bí ṣọpọ̀nà, wọ́n ti apologize. Britain nìkan ni kò tí apologize. Ọba ti Belgium ti apologize because jọ̀ọ́ kó foríjì àwọn. Ah, àwọn baba ńlá wọ́n ṣe jàǹbá tó pọ̀, àwọn accept. Britain ò tí accept jàǹbá tó ṣe ní West Africa títí dàárọ̀ yìí. Wọ́n wá ta mirror fáwa, àwa fún wọn lépo, a fún wọn ní gold, a fún wọn ní kòkó. Ìgbà tẹ́mi wá dé museum kan, wọ́n pè ní Liverpool Museum. Ọlọ́run á jẹ́ kó lè débẹ̀. Ó sàmì ẹ́ẹ́ miracle lè ṣẹlẹ̀. Pásítọ̀ tó lè fi lọ sáyé Amẹ́ríkà bí visa kọ́ ní ṣé wàá lọ paka òde London. Tó bá ṣàti débẹ̀ ní kó fún ẹ láyè kó lọ sí Liverpool Slave Museum, wàá sunkún. Mirror tó fún àwọn baba ńlá wa, mo rí níbẹ̀. Wọ́n á wonder pé mirror, ṣé mirror tó wà ní toilet mi ti máa ń rí nísìn ẹ nígbà yẹn, ó jọ wọ́n lójú. But èmi ò mọ reason tó ṣe jọ wọ́n lójú, because a mọ̀ pé àwọn baba ńlá wa náà ní nǹkan tó lè fi wo nǹkan. Gbogbo tẹlifóònù, àwọn ní nǹkan tó fi ń báyàn sọ̀rọ̀ lọ́nà tó jì tó jì, ó ń bẹ lọ́wọ́ Yorùbá. Nǹkan ń bẹ lọ́wọ́ wa. Àwọn olóṣèlú ni wọ́n tì mọ́lẹ̀ pé èyí tó máa fi ṣe kí ẹ kó ṣiṣẹ́ sílẹ̀ Yorùbá, wọ́n ní kó máa the opposite ẹ̀ ní kó fàtẹ́gùn ẹ̀ síta. Bàbá mi Yorùbá ní Ṣọlá fẹ́, wọ́n ní kí ni Mr Koiki, àwọn ancestors wa mọ̀ nípa ohun tí ayé, nípa ọ̀tún ayé gbọ̀nwọ́ ọkọ̀ mọ bó ṣe ń lo ayé. That is why we are in big mess. Mali, Niger, Burkina Faso, ìlú mẹ́ta tó ti já lọ́wọ́ France nìyẹn. France wá ń kábàámọ̀ pé ha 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 ha, I ti prepare, because ṣe rí òyìnbó, wọ́n lè fẹ́ pé kí gbogbo ẹ̀ kó padà sí bó ṣe wà, bọ̀wọ́ ìtì rẹ̀ dì pé kó padà, because mùdùmùdù lèmi náà ń jẹ yìí, mùdùmùdù ní tí mò ń jẹ, mùdùmùdù ni àjẹtán ni. Bó ṣe wà yìí, màá sì jẹ tán. Mò ń yin jẹ díẹ̀díẹ̀ ni, mo fẹ́ kó tán. Nígbà tí wọ́n ti wá rí pé tí ọ̀nà ti Mali yẹn kò fi bọ́ sí mọ́, wọ́n wá ń bi Tinubu pé ṣé Nàìjíríà ṣì open? Tinubu ọmọ lódò ọdẹ, ó ní ó sì wà open. Ẹ jẹ́ ká continue. After independence from France in 1960, just the same like Nigeria, after independence from Britain in 1960, Mali suffer drought. Ọmọ tó ń pè ní drought, màá ṣàlàyé fún ẹ. Ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀ ní English dictionary. Defining drought. Drought is generally defined as a deficiency of precipitation over an extended period of time, usually season. Òjò rọ̀, gbogbo ẹ̀ ó kọ̀ gbẹ lọ yán. Ṣé bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ṣe rí?
Ṣé ilẹ̀ Yorùbá lè lọ fún ọdún 5 kó má sí òjò, kí gbogbo ẹ̀ wá gbẹ lọ pẹ́ẹ́ pé ẹ tètè lẹ dífà ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀? Àwọn baba ńlá wa ṣe gbogbo ohun tó yẹ kó ṣe kí ilẹ̀ Yorùbá sì lè máa ṣe kí ni, kó lè máa nourish. Ẹ rò pójú lásán ni tí gbogbo ẹ̀ dán mọ́rán. Mo gbọ́ bàbá Prophet Tibetan. Tíyàn bá gbọ́ bàbá yẹn wá, inú àwọn máa dùn pé Christian làwọn yẹn, torí a sọ̀rọ̀ Ṣàngó báyìí, inú àwọn máa dùn. A sọ̀rọ̀ Ọ̀ṣun báyìí, inú àwọn máa dùn. Bọ̀tọ́ bá sọ̀rọ̀ Ṣàngó fún pásítọ̀ mi báyìí, ṣe lá máa ní yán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 . Ṣé ìwọ mọ àwọn ifá tó dá sílẹ̀ níjọ́ náà lọ́hùn káwa fi ń jayé nísìnyí? Even though ayé yẹn wọ́n reduce ẹ̀, ó yẹ ká máa gbádùn ni. Ìran tó yẹ kó máa gbádùn ni wá, kò ń ṣe ìran tó yẹ kó jìyà rárá. Ọlọ́run ò kọ ìyà mọ́ ilẹ̀ Yorùbá, torí àwọn kan sacrifice fún ilẹ̀ yẹn. Gbogbo àwọn bàbá wa ló mọ̀, àwọn ọba wa ló mọ̀. Kọ́lọ́n bá wa jẹ́ kí wọ́n gbọ́ sí tá à ń fẹ́, torí àwọn ò ní bọ́ àwọn ọba. Mo kí yín, bàbá mi Àfọlábí, bàbá mi, ẹ̀gbọ́n mi Abíọ́dún jọ. Wọ́n ní some people are still ignorant. Ẹ̀ ń tó rí ógì mu bí àgbàdo ṣe jẹ́ kó jẹ́ the cheapest food nílẹ̀ Yorùbá lẹ́nìí, ẹlòmíì ò tí ì rí ògì mu láàárọ̀ yìí débi kó fẹ́ rákàrà fi jẹ́. So wọ́n ní drought wà ní Mali. Ibo lẹ́rù pọ́ máa lọ nígbà táwọn ní drought? Ìlú tí kò sójò, gbogbo ẹgbẹ́ lọ gbáà, ó gbẹ lọ gbáàgbàgbàgbà. Ibì kan wá wà lọ́wọ́ ìsàlẹ̀, wọ́n wá níbẹ̀ yẹn ó ní ọ̀rá olómi. Ìwọ wá ní pé ìwọ fẹ́ lọ abroad. Àwọn tó wà Mali ń bọ̀ nísàlẹ̀ ni. And that is exactly what is happening. Wọ́n ní after ta àmọ́ irú ṣẹ́rí, ó yẹ ká dúpẹ́ fáwọn forefathers wa for the sacrifice that they did to make sure that àtẹ̀sílẹ̀ máa sọ pé ilẹ̀ Yorùbá ilẹ̀ lọ́ra ni. Yẹn káwọn tó bá tuntun síbẹ̀ tẹ́ ẹ́ kó tó tó jẹ́ mẹ́ta máa wù. Ìwọ ọmọ tó pè ní ilẹ̀ is spiritual. Mo ti sọ mọ́ program kan tá a ṣe láìpẹ́ yìí pẹ̀lú àwọn UNPO. UNPO gan mọ̀ pé ilẹ̀ is spiritual. Tó bá ní ilẹ̀, ó wà spiritual. After independence, wọ́n ní fún 23 years àwọn náà fi wà ní military dictator. Àwọn tó fún wọn ní independence náà lọ kó bọ́ fáwọn kan pé ó yá, ẹ léwèrè dànù, ẹ yọ kúrò lọ́nà. Ẹ ṣé ẹ mọ̀ pé tẹ bá ti di military ni, à fún yín láyè, a máa kọ́kọ́ ṣe bí ìpá àmọ́ kankan nípa ẹ̀. No coup in Africa, no, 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 no. All of a sudden wọ́n máa accept. Nígbà tó bá accept tán, àdéhùn tó máa sọ ni pé epo yín, ọ̀dọ̀ wa lẹ ti máa refine ẹ̀ ní France, góòlù yín, ọ̀dọ̀ wa ló ń bọ̀, central bank yín, ọ̀dọ̀. Ìyẹn ni coup náà ṣe pẹ́ ní Nàìjíríà. Tí kan bá wọlé, ìkan á gbà sí fún. Tí kan bá wọlé, ìkan náà gbà sí fún. Ẹtú wa náà ń ṣe democracy. Ṣé democracy lélẹ̀ tá à ń ṣe? Ọdún wo la wọ́n ní nígbà tá náà ń wo wèrè àbí báwo lẹ ṣe máa ń pòwe yẹn? Ẹ má bínú ẹ pé mi ò mọ̀wé pa. Azeez Moke, brother mi Shakiru, òun wà ní Ìbàdàn, ó ti send video sí mi. Mo ní, "Ah, Azeez, èèyàn ńlá." Òun ṣe Azeez America. Shakiru, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá. Ó dìlú méjì wọ̀ lómi. Ìyà tó ń jẹ wọ́n níbẹ̀ yẹn, àmọ́ táwọn bàbá ńlá tí wọ́n ṣe tí ìyà fi ń jẹ wọ́n, but a mọ̀ pé táwọn bàbá ńlá tí wọ́n ṣe òun ni pé kíyà má jẹ wá. Àmọ́rú sacrifice tó ṣe fún àwa ta fi ń sọ pé ìyà ò jẹ wá lénìí, dó ìyà sì ń jẹ wá látara àwọn tí wọ́n ń darí wa, wọ́n ń fìyà jẹ wá. Sọ̀rọ̀ mi ṣó lálàyé? Àwọn baba ńlá wa, wọ́n ṣe gbogbo tó yẹ kó ṣe. Wọ́n lọ, wọ́n rìn, wọ́n ju sọ́tún, wọ́n ju sósì, gbogbo bí ètùtù tó yẹ kó ṣe, ẹbọ tó yẹ kó ru, gbogbo ẹ̀ lọ ṣe. Ìjà wa ń ṣe àwọn ètùtù yẹn lénìí? Ìjà àwọn à ń rúbọ yẹn, àbí a ti sọ pé Ọlọ́run níjà jẹ́ ká rúbọ mọ́ o, a kàn máa rúbọ ẹnu ni.
Tá a bá fẹ́ ṣe ẹ̀fọ́ nísìn, ẹ ṣe ń fi òróró sí ẹ̀fọ́. Ẹ fòróró sí mọ́ mọ́kàn mọ́mọ́ sọ bẹ́ẹ̀ ni, ṣèbí epo lẹ fi ń sè. Ọlọ́run jẹ́ káwa tún rúbọ mọ́ in Jesus' name. Àbí Ọlọ́run jẹ́ ká rúbọ mọ́, inshallah. Àwa gbéra láti ilẹ̀ tiwa, a lọ Saudi Arabia, a lọ kí wọn lọ́hùn, àtàwáf, Allahu Akbar, àtúpadà wálé. Kò sí nǹkan tó bàdì níbẹ̀. ₦11 million once in a lifetime. Òun lọ́dọ̀ tiwa, èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa àkọ́dẹ́mi. Ìyẹn lè làwọn bàbá yẹn ṣe tó fi jẹ́ kí ilẹ̀ yẹn kó dúró síbi tí a fi ń sọ pé tá a bá tutọ́ síbẹ̀ yẹn nísìn, a máa nǹkan kan máa wò níbẹ̀. Ṣẹ́rípà ti sàn kan nù. Mẹ́wàá ti ṣe wá, àfikọ́ lọ́run Elédùmarè, Ọlọ́run tẹ́ ń pè, tèmi náà ń pè, kó jẹ́ kí ọ̀nà àbáyọ yìí kó yá ní kíákíá. Àwọn tẹ́lá àwọn táwọn wò yẹn, 2 hours náà ni. Tó bá ti pé 2 hours, màá rí 30, ó kù 26 minutes. Ẹ jẹ́ kí n lọ sí ìlú kẹta ní kíákíá. Bàbá mi Solomon Paul, ẹ má bínú, mo ṣe ń rí comment tọ̀dọ̀ yín ni. Wọ́n ní Nigeria is practicing demo criminal. Òyìnbó ibo lẹ ti rí òyìnbó yìí? Àfi demo criminal náà. Bàbá mi Wàsíù Tìyámíù, mo kí yín o. Bàbá mi Ọláwálé Stephen, wọ́n ní Ọlọ́run á fún yín lókun. Bẹ́ẹ̀ ni àdúrà tẹ́ ẹ máa ṣe fẹ́mi tẹ́ bá ti ń jí kẹ́ tó sùn ni pé kọ́lọ̀ má fàárẹ̀ dè mí mọ́lẹ̀. Tá a bá tún gba Yorùbá Nation tán náà, kí èmi àtẹ̀yìn kọ́lọ̀ má fàárẹ̀ dè wá mọ́lẹ̀. Tó bá ti wá fàárẹ̀ dè mí mọ́lẹ̀, kó má fàárẹ̀ dè màmá tó bí mi mọ́lẹ̀, àwọn ìyàwó mi, àwọn ọmọ mi. Mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀. Àná mo mọ̀ pé ẹ̀mí ẹ̀ yẹn ó le kókókókó pé ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́ ní sáà ní tó máa jẹ ni mò ń wá ẹ̀yìn tí no ibi tí èèyàn bá ti ń ṣe nìyẹn máa ti jẹ tẹ́lẹ̀. Ṣé wọ́n mọ̀ yẹn ni àtayébáyé nìyẹn, má jàjẹjù ni, torí ò mọ bàbá tó bí mi ni. Ibi tí èèyàn bá ti ń ṣe nìyẹn máa ti jẹ. Ẹ mọ̀ pé gbà tí a fẹ́ ṣe Yorùbá Nation ní 1998, mo sá lọ. Ẹ náà ṣèbí 1998 abẹ̀rẹ̀ Yorùbá Nation ni mo lọ London, ni mo fi ṣe 27 years, ni mo fi ṣe 15 years tèmi àti British tájọ́ ń fà á tá ń fà á. Wọ́n fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ ìbí náà. Mo ní wọ́n fẹ́ deport mi nígbà kan. Mo ti sọ fún ẹ rí, Yorùbá Nation tí jẹ́ kí n ráyè sọ̀rọ̀ immigration history mi dáadáa. Mo kàn máa ń yin fún yín ni. At least èmi fi visa wọlé. Ẹ má bínú ẹ̀yin tẹ́ forí omi wọlé. Èmi fi visa wọlé, mo lọ gba visa. Passport mo fi wọlé pẹ̀lú visa mi, ó sì wà lọ́wọ́ mi. Mo ní record. Ẹ ṣe mọ̀ pé owó yẹn náà ni mo owó Yorùbá Nation náà mo ti ń ná láti 1998 títí dì sí. Nígbà tí mo rí demo criminal, ìyẹn ló wá yà mí lẹ́nu. Ẹ̀rẹ́rìn ni ìyá mi Princess. Mo kí bàbá mi Oyèlákin Razak Yakubu Jimoh, mo fi tọ̀tọ̀ kí yẹn gbọ́n mi. Mo kí Mr. Adeluba Adébáyọ̀, Ganiu Salawudeen. Ìyà ń jẹ́ mi tí mo jẹ́ mọ́ mùsùlùmí nínú Nàìjíríà, ìwọ wá ń sọ pé ìyà ò jẹ́wọ́. Ṣé mọ́ṣáláṣí tó ti ń ṣe àlùwàlá, sómi gidi ló fi ń ṣe àbomi kànga? Nítorí èmi mọ̀ pé ní phase two, omi yẹn tó bá bu sẹ́nu báyìí, a mọ̀ nígbà yẹn. Nígbà tí mo dé London, máa rí pé ha, omi yàtọ̀ sómi bí àṣà wà látà tó ní. Nígbà tóun dé London, mo bá sọ̀rọ̀ lánàá, aago 10 ló kúrò níbi iṣẹ́. Iṣẹ́ nìyàn ṣe nílùú òyìnbó. Mo ní kí ló dé wà látà? Ó náà fẹ́ ṣe mí léṣe. Ọlọ́run jẹ́ ká tètè rí Yorùbá Nation gbà kí n máa padà bọ̀ ńlé. Aago 10 ló ṣe ń lọ́lé látàárọ̀. Ìwádìí wà ní bí àpalọ̀ ní time yẹn, wà ní kó fowó ránṣẹ́ sí ẹ. 10 o'clock ló pè mí nígbà tó mo bá sọ̀rọ̀, mo send message láàmú tó bá ń lọ́lé. Èmi wá expect láti pè nígbà tí mo rí kọ́lẹ̀. Ilé ayé a lè jẹ́ òun ló lórí ẹbí wa. Ẹ nígbà míì a máa fira wa sílẹ̀ kí ká nígbà tó wá pè mí wá, mo á wo time, mo á náà ṣe kúrò níbi iṣẹ́ ni. Ó ní ẹ ha, iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó, gbùrù là ń fà. Nígbà tí wà látàdé London, Ẹ ó jẹ́ kó yé mi pé mọ́ṣáláṣí tóun ti kọ́kọ́ lọ kírun báyìí, bó ṣe jáde báyìí, àwọn àfáàkọ́ bẹ́ná sí sìgá ni àfi pòòlù ní wọ́n ṣe báyìí Nàìjíríà. Bàbá mi Fẹ́mi Michael ní, whoever is praying for Nigeria, the person is a wicked human being. Bàbá mi Adéwálé ní all island water ti perform ablution. Àṣé mọ́ṣáláṣí London, àṣé Richard Alaba mọ̀ orí ẹ̀ ń bẹ̀ látàárọ̀. Má bínú ẹ̀gbọ́n mi dáadáa, òun á gbéra látẹ̀kọ́, á lọ Èkìtì, á bá wọn ṣe rally, á náwó rẹ̀, á gbé mọ́tò rẹ̀. Ṣe wá sí Ọ̀yọ́ mọ̀ pé gbogbo yóò gbọ́, ẹ má worry. Wọ́n yà kọ́kọ́ ní the next one announcement máa jáde dáadáa, wọ́n ń tò lọ́wọ́. Ìgbòho ṣà irúmọlẹ̀. Good morning, Koiki. I don't know you are in Yoruba land, your fatherland. You are very welcome. God bless you and how are you? Àlàáfíà ni mo wà sir. And your family. This is the right time for us to have our own Yoruba nation. Kò dẹ̀yìn lẹ́yìn Yorùbá nation. Ó wà òkè nínú Nàìjíríà. Kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà tó ń ṣe Yorùbá nation ni yá ń jẹ́ o. Ẹlòmíà ni ẹ gbàdá bẹ̀rẹ̀ Yorùbá nation, ó gba mọ́tò lọ́wọ́ mi, irọ́ ló pa. Tó bá wà ní Nàìjíríà náà, á gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀ torí Nàìjíríà ò gbádùn. Truck táwa gan gbé lọ sí Ọ̀yọ́, ó lulẹ̀ ká tó dé Ìbàdàn. Òru ìjẹta lọ́sẹ̀ gbedele.